Ẹ̀yin èèyàn, Gumi ti sọ̀rọ̀ o. Lẹ́yìn ìgbà táwọn àjọ DSS tí wọ́n gbé Gumi, Gumi finally sọ̀rọ̀. Kí ni Gumi sọ? Ẹ̀yin èèyàn, súnmọ́ bí ó lágbára. Ah, abalajọ àwọn èèyàn kan ń sọ wọn ní ẹ Gumi wo ni wọ́n gbé, wọ́n ò fi ilẹ̀. Ṣùgbọ́n kí ló ṣẹlẹ̀ gangan? Wọ́n yànnàná gbogbo ẹ̀fẹ́ èèyàn lórí ọ̀rọ̀ tó ń lọ lónìí. Ẹlẹ́ẹ̀kejì tó jẹ́ kókó tí mo tún fẹ́ sọ̀rọ̀ lé lórí, ìṣẹ̀lẹ̀ tún ti ṣẹlẹ̀ onílọ̀ọ̀rá nípínlẹ̀ Ọ̀yọ́. Ìlọ́ra, àwọn Òkè Ògùn náà kọ́nu, àwọn Fúlàní mọ̀ tún ti gba ìjọba ń bẹ̀rùn. Tẹ́ ẹ bá gbọ́ ohun tó ṣẹlẹ̀ ń bẹ̀, Ọlọ́run gbọ́, ẹ mọ̀ wípé gbogbo ọmọ Yorùbá a níṣẹ́ tó pọ̀ tá a gbọ́dọ̀ ṣe. Àní tẹ́ ẹ bá gbọ́ ohun tó ṣẹlẹ̀, yóò yà yín lẹ́nu. Wọ́n sì lọ oko olóko, bàbá ń bàbá wa dóko tán, lọ́ba ní bàbá dóògùn sóko. Kí ló ṣẹlẹ̀ gangan? Wọ́n yànnàná gbogbo ẹ̀ fẹ́yìn èèyàn. Ṣùgbọ́n mo fẹ́ kẹ́ ẹ ṣèrànlọ́wọ́ kan fún mi, ẹ̀yin èèyàn. Bẹ́ẹ̀ ṣe ń come across fídíò yìí, ẹ máa bá mi share ẹ, jẹ́ ó tẹ gbogbo àwọn ọmọ Yorùbá lọ́wọ́, kán lè mọ̀ wípé ìrìn àjò wa sì jìnnà. Tẹ bá ń gbọ́ àtìrò mẹ́sẹ̀ kó lè ọ̀nà jìn, ètò yìí gan ni. Ẹ bá mi share ẹ̀ kó dọ́dọ̀ gbogbo àwọn ọmọ Yorùbá. Ẹ pín lógúnlógún, ẹ pín lọ́gbọ̀nlọ́gbọ̀n. Mo kí gbogbo ẹ̀yin èèyàn wa káàkiri orígun mẹ́rẹ̀ẹ̀rin gbogbo àgbáńlá yín bí tẹ́tí lórí ọ̀fẹ́ tẹ́tí ń wo ìkànnì yìí, Àràbà Tẹlifíṣàn. Bó lójú ọjọ́ ṣe rí lọ́dọ̀ tí yín mẹ́rin ọ̀dẹ́ gbogbo wọn dùn lágbára Ọlọ́run. Ilé yín, ọ̀dẹ́ yín yóò mọ rójú. Ilé tiwa náà, ọ̀dẹ́ tiwa náà yóò mọ rójú. Ilẹ̀ Yorùbá ò sì ní bàjẹ́. Eléyìí, ètò yìí tí mo fẹ́ ṣe yìí kì í ṣe nǹkan tí ó pẹ́. Bẹ́ẹ̀ bá gbàgbé, mo ṣètò kan lánàá níbi tí a ti ń sọ̀rọ̀ Gumi, mínísítà fún Minister of Information. Òun ló fi ìròyìn ọ̀hún síta wípé àwọn ẹ̀ṣọ́ aláàbò ti gbé Gumi, ń bẹ lọ́dọ̀ wọn tí wọ́n ń fọ̀rọ̀ wà lẹ́nu wò. Kí dẹ̀ ló fa gbígbé tí wọ́n gbé? Lórí wípé òun ṣe tán, òun fẹ́ mújọba lọ́dọ̀ àwọn bandits, kí wọ́n bá àwọn bandits ṣèpàdé, òun fẹ́ ṣe kinní kan. Òun lá ẹ ṣàrí pé Gumi òun ní òun lágbódegbà, òun lágbẹnusọ, òun ló súnmọ́ wọn, òun ní wọnú igbó lọ bá àwọn bandits náà. Àwọn èèyàn wá ń complain wípé bóòlù ẹ̀ ṣe máa wo Gumi, òun ló fa ìjọba tí wọ́n fi gbé. Wọ́n ní wọ́n pè é, wọ́n fọ̀rọ̀ wá lẹ́nu wò, ṣùgbọ́n Gumi gangan fúnra ẹ̀ ò sọ̀rọ̀. Ẹ gbọ́n tí Gumi sọ, ó ní wọ́n gbé òun o. Gumi ní wọ́n gbé òun, ó ní wọ́n invite òun wípé kò ń wá ni. Ó láwọn àjọ DSS ni. Ó ní invitation náà fóun, òun sì lọ bá wọn. Wọ́n kà ń tó sọ o, kẹ́ ẹ lè mọ̀ wípé nǹkan ṣẹlẹ̀. Bó bá jẹ́ ordinary èèyàn kan ní sọ gbogbo ohun tí Gumi ń sọ látijọ́ yìí, Ọlọ́run gbọ́, inú ẹ̀wọ̀n ní ó àfàìmọ̀ kó má jẹ́ inú ẹ̀wọ̀n nínú ẹ̀rìn yẹn ní ó kù sí. Ṣé àmọ̀ pé tó ta sí lánàá, ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn sọ pé Ọlọ́run kan tiẹ̀ ti ṣe nǹkan mọ́ fílẹ̀ o, kẹjọ ó kú sọ́dọ̀ wọn, kẹjọ kìíní kò ṣe nǹkan kan. Gumi ò kú. Gumi sọ̀rọ̀. Gumi ní wọn ò gbé òun o. Ó ní wọ́n fún òun ní invitation kó wá, báwọn fẹ́ fọ̀rọ̀ wá lẹ́nu wò. Ó lóun sì lọ bá wọn pé ńgbà tó ń dẹ̀ dọ́dọ̀ wọn, ó ní òun ní robust conversation pẹ̀lú àwọn àjọ DSS, wípé ọ̀rọ̀ táwọn jọ sọpọ̀, ọ̀rọ̀ dánmọ́rán. Ó wá bẹ̀rẹ̀ sí ní ṣàlàyé síwájú. Ó ní ìjókòó tó ń lọ bá wọn, àwọn jọ sọ̀rọ̀ lórí ọ̀rọ̀ àwọn bandit, báwo làwọn ó ṣe wá ojútùú, báwo làwọn ó ṣe fòpin sí bandit, báwo làwọn ó ṣe fòpin sáwọn agbébọn, báwo ni ìwà ìjínigbé ó ṣe dẹ́kun. Ó ní tí òun bá wọn DSS táwọn jọ jíròrò lé lórí nìyẹn. Òun sọ gbogbo opinion tóun, àwọn dẹ̀ jókòó pé kódà ọ̀rọ̀ táwọn sọ ó went well ni o. Ó ló wá jọ̀ ń lójú pé àwọn èèyàn sọ pé wọ́n ti gbé òun, wọ́n ti gbé. Ó ní wọ́n gbé òun, invitation ni wọ́n fóun tí wọ́n pè òun pé kò ń wá, òun sì lọ bá wọn gẹ́gẹ́ bí ọmọ Nàìjíríà dáadáa. Ẹ̀yin èèyàn, Gumi ní sọ̀rọ̀ òun o, ẹ máa gbọ́ o. Gumi said the invitation was necessary and he had a productive interaction with the security operatives. Ó ní invitation kan fún òun ló wà very very important. Òun dẹ̀ lọ bá wọn, àwọn ní robust discussion, conversation pẹ̀lú àwọn àjọ DSS. Ìwé ìròyìn Leadership, wọ́n ní Leadership report: the Minister of Information and Orientation, Muhammad Idris, had on Monday confirmed that Sheikh Gumi had been invited for questioning while stressing that no one is above the law. Wọ́n ní òsẹ́ni tó ju òfin lọ, ṣùgbọ́n Gumi ti sọ̀rọ̀, òun náà lẹ́gbọ́n tó sọnù o. Ó ní wọn ò gbé òun, òun lọ bá wọn. Ẹ wá máa gbọ́, yes, Gumi ló ń sọ̀rọ̀ ń bí o.
Ok, ẹ jẹ́ nǹkan ọ̀rọ̀ tó sọ. Ó ní, however, while publicly reacting to the development via a post on social media on Tuesday, ìyẹn lánàá òde ìgànnì Gumi ti sọ̀rọ̀. Ó ní only one person is above the law, the innocent. Gumi ní sọ̀rọ̀ wọn o. Sheikh Gumi wrote, "Last night I got many frantic calls from well-wishers and journalists about a news item that I was interviewed by security. There is absolutely no cause for alarm." Gumi ní sọ̀rọ̀ wọn o. Ó ní yes, we had a productive interaction on how to curb banditry as we are all trying, each in his own sphere, to tackle the monsters. Now, ó wá tẹ̀síwájú, there was no animosity but courtesy and full respect. Ṣé ẹ gbọ́ o? Gumi ní sọ̀rọ̀ wọn o. Ó ní kò sí nǹkan pé bóyá à ń ṣe kinní kan sí ni, ní respect tó dáa ni wọ́n fóun nígbà tó ń dọ́dọ̀ àwọn DSS. We all need a nation to unite, work in synergy to achieve an everlasting peace. I thank you for your concern. May Allah continue to protect us all from evil. Amen. Gumi ló sọ̀rọ̀ wọn o. Ẹ̀yin èèyàn, kí lẹ rí sí? Gumi ni wọ́n gbé wọn o. Ó láwọn àtàwọn DSS àwọn jọ ní robust. Ẹ máa comment, ẹ̀yin èèyàn. Ìyẹn ìkan. Ẹlẹ́ẹ̀kejì, nílùú Ìlọ́ra nípínlẹ̀ Ògùn, lókè Ògùn náà ni o. Ẹ mọ̀ ṣé ẹ̀yin ò kàn tí ẹ mọ̀ wonder pé kí ló dé táwọn Fúlàní darandaran yìí wojú mókè Ògùn? Kí ló dé? Ẹ wá túbọ̀ ní tó ṣẹlẹ̀ o. Wọ́n ní àwọn Fúlàní darandaran yìí sì lọ sóko bàbá kan. Fọ́nrán yẹn mẹ́bí tí wọ́n fi hàn yìí o. Mo kàn sáré fẹ́ fún yín ní brief ni. Ìgbà tí wọ́n débẹ̀, wọ́n ní bàbá bá dóko àmọ́ àwọn oko kaṣú tí wọ́n ti máa ń sa kaṣú ni bàbá débẹ̀, ló bá bá wọn mọ́là nú oko. Nígbà tí ó débẹ̀, ó ní náà bá sáré wá kí òun mú pé òun ti fọ́n ògùn sínú oko. Bàbá ló lóko o. Ó ní ìgbà tí ó yàrá bá ní kò ń tẹ̀ láwọn o, ló bá di pé wọ́n gbé bàbá lọ sọ́dọ̀ àwọn ọlọ́pàá wípé ó fọ́n ògùn sínú oko. Ṣùgbọ́n ọ̀rọ̀ yẹn ò dùn lẹ́nu tèmi. Ẹ jẹ́ ń gbé fọ́nrán yẹn wọlé kẹ́yìn náà gbọ́. Gbogbo ọmọ Yorùbá, ẹ mọ̀mọ̀ sun. Èyí ó mọ̀ ń finá sórí òrùlé sùn. Èyí ò gbọ́dọ̀ finá sórí òrùlé sùn. Kí ló dé táwọn ará bíi tí wọ́n wo mọ́ ìpínlẹ̀ Ọ̀yọ́, pàápàá jùlọ Òkè Ògùn nípínlẹ̀ Ọ̀yọ́? Ẹ já mọ́ bíra wa ìbéèrè yẹn, kí ló dé? Fọ́nrán yẹn rèé, ó yá, ẹ máa wo ohun tí mò ń sọ, yóò yẹ yín sìn. Ẹ wo fọ́nrán.
Àwọn nǹkan kan wá ń ṣẹlẹ̀ tó jẹ́ ìyàlẹ́nu, tó jẹ́ kàyéfì, táwọn ò pé tí ó yẹ kó ṣẹlẹ̀, tí ó yẹ kó ṣẹlẹ̀ sáá nílẹ̀ Yorùbá ń bí báyìí. Wọ́n lẹ́nu oníkan là ti gbọ́ pọ̀n wọn, ẹni ọlọ́fà là ti gbọ́ mọ́ta. Ẹja gbọ́ tààrà lẹ́nu wọn tó ṣẹlẹ̀ gan-an. Tó bá yẹ pé àrà òtún tì í ṣe àṣẹlẹ̀ báyìí, tó bá yá, àwa náà là ń ṣera wa. Àwọn kan ń bẹ tí wọ́n pè ní Agro Rangers. Àwọn Agro Rangers yìí, láti inú civil defence ni wọ́n ti yọ wọ́n. Àwọn yẹn ni wọ́n rí sí àwọn àgbẹ̀ àti Fúlàní, bí wọ́n bá fi màálùú jẹko àbí nǹkan kan ṣẹlẹ̀ nípa àgbẹ̀ àti Fúlàní. Àwọn Agro Rangers yìí níjọba yà nínú civil defence ni wọ́n ti yọ Agro Rangers. Àwọn ni wọ́n gbé kalẹ̀ láti máa mójútó ọ̀rọ̀ àgbẹ̀ àti Fúlàní. Nǹkan kan wá ṣẹlẹ̀ nílùú Ìlọ́ra, kò wá yà wá lẹ́nu, ó yà wá lẹ́nu, kò yẹ kó ṣẹlẹ̀. Ṣé bẹ́ẹ̀ ni àbí bẹ́ẹ̀ kọ́? Ẹ já gbọ́dá tẹnu wọn. Ẹ kúrọ̀ lẹ́sà. Ẹ ta ni yóò sọ̀rọ̀ gan-an? Ẹ̀yin ni? Ta ni? Àwòyálé, ẹ̀yin lẹ fẹ́ sọ̀rọ̀ àbí? Ẹ bá ń gbága àbí kẹ́ ẹ jókòó láàrin wọn báyìí, jókòó láàrin wọn. Orúkọ yín àti ní tó ṣẹlẹ̀ gan-an ní pàtó.
Orúkọ mi ni Awóyalé Samuel Olúyẹmí láti ìlú Ìlọ́ra. Níjẹta tí bàbá lọ sóko.
Bàbá wo?
Bàbá Pópóọlá Iyọlá. Bàbá lóko láti lọ nú sàkásù nínú oko wọn. Tó bàbá nígbà táwọn dóko, àwọn ti bá àwọn Fúlàní nínú oko àwọn. Báwọn ti wá yọ lọ́ọ̀kan tí wọ́n bá ń sọ fáwọn pé àwọn pa ẹran àwọn, àbá ń pe ẹran pípa báwo ni wọ́n bá ń pèsè bí oògùn tí ìwọ́dà oko ni. Fúnra Fúlàní náà lọ bẹ̀rẹ̀ tí ń sa oògùn. Tó bá bọ́, tó bá dúró bí báyìí, yóò sa oògùn. Tó bá bọ́ bẹ̀rù, yóò sa oògùn. Ń sa oògùn. Bàbá kíá àwọn ò da oògùn sóko àwọn ọmọ kankan nípa oògùn. Ibi wọn ti ń sọ ọlọ́pọ̀ pẹ́ náà lọ́ba pe àwọn Agro Ranger. Àwọn Agro Ranger bá dé, ní wọ́n bá fi gbé bàbá ìyẹn. Àwọn tó wà ní Ọ̀yọ́ àtọ̀yọ́ ìyẹn ti wá gbé àwọn bàbá sí Ìbàdàn ìyẹn lánàá. So ibẹ̀ ni àwọn bàbá sùn Lánàá títí tó fi dòní, kó tó di pé gbogbo ẹgbẹ́ àgbẹ̀lọba, bàbá, ìyàwó àtàbúrò wọn àmẹ́tẹ̀ẹ̀ta, bí ẹ ṣe gbé wọn nínú oko nù pé bàbá ní ọ̀dà ògùn sí inú oko.
Inú oko ta ni?
Inú oko bàbá, inú oko kaṣú bàbá tó tó bàbá tó kọ́ ọlá iyọlá, inú oko bàbá gangan ni o. Ibùdó tí wọ́n sì jìnnà gidi sínú oko bàbá.
Inú oko bàbá?
Bẹ́ẹ̀ ni.
Fúlàní sọ pé bàbá da oògùn sínú oko.
Fúnra Fúlàní ní sì wá ń sa oògùn ọ̀hún, oògùn tó ní ẹ̀dà òun náà ní ń sà á. Ọwọ́ á ní kí bàbá máa tẹ̀lé wọn. Sẹ́ríkì Yòyó.
Ah, Sẹ́ríkì Yòyó nílùú Lọ́ra bẹ́ẹ̀ náà.
Lọ́ra tó ń gbé ní abúlé Ẹlẹ́mọ.
Wọ́n wá pe Agro Rangers, àwọn wá gbé bàbá, wọ́n wá ti bàbá mọ́lé.
Bàbá mọ́lé. Bàbá nìkan jẹ́ gbé, wọ́n gbé bàbá, wọ́n gbé ìyàwó wọn, wọ́n gbàbúrò wọn.
Ẹ kí lọ́sà kọ́ ìyàwó àti àbúrò wọn ṣe?
Bàbá mú ìyàwó wọn lọ oko táwọn lọ ọ̀sà kaṣú, kaṣú wọn wọ́n lọ ọ̀sà. Àbúrò bàbá náà lọ oko tiwọn náà, oko yẹn ò jìnnà síra wọn. Ẹ fẹ́ gẹ́gẹ́ wọn oko ara wọn.
Ṣé inú oko tí Fúlàní dàbí inú oko bàbá?
Inú oko bàbá.
Náà mò ń gbọ́ yín yé, mo kàn fẹ́ jẹ́ kí àwọn Inú oko bàbá.
Inú oko bàbá gangan ni. Inú oko.
Ẹ bàbá, kí ni ẹ̀sùn tí wọ́n fi kàn yín gbẹ̀dẹ̀ àbáwọn tí wọ́n tì yín mọ́lé, ṣé wọ́n ṣe Yorùbá ni?
Yorùbá ni wọ́n.
Àwọn Agro Rangers wọ́n wá gbé yín?
Yorùbá ni wọ́n.
Wọn ò wá gbọ́ èdè yín?
Wọn ò gbọ́ tèmi. Torí wọ́n ti
No, bóyá wọn ò gbọ́ èdè tẹ́ ń sọ.
Wọ́n gbọ́, wọn ò yà sí ni. Wọ́n ti fún wọn lówó. Àwọn Fúlàní yẹn ti fún wọn lówó ni òjò wọn ṣiṣẹ́ tèmi.
Ọjọ́ bẹ́ẹ̀. Ah, inú oko tẹ́ ẹ dá fúnra yín?
Tí mo dá éka 3.5 ní oko kájú yẹn. Éka 3.5.
Èmi ẹ̀ bá ṣé n tó bá wọn tó bá tẹ̀ jẹ́ pé ńlẹ̀ fi lẹ́tí ẹ̀ fi ìsọ́ sínú oko yín náà, ṣé ẹ̀ tó bẹ̀ láti sọ oko yín ni?
Tí mo rí nu o.
Ah, Fúlàní wá wá nú oko yín?
Wá bẹ́ẹ̀, mo bá wọn bẹ̀.
Ọwá òun ní wà ń sa oògùn káàkiri.
Ó ní máa tẹ̀lé ó ní máa tẹ̀lé òkú máa wò.
Yìí ṣe ṣe pé wọ́n fẹ́ jẹ́ kí wọ́n mú yín kúrò nínú oko kan lè ráyè ṣe ohun tó wù wọ́n.
Tí wọ́n bá ti ń ṣe báwọn, àwọn agbófinró ni wọ́n wà máa fi dẹ́rù bà wá. Wọ́n sọ pé tí màálù bá ṣe kú, wọ́n máa lásán wọ́n.
Agídí la ní kọ̀sọ́nù mi fún wa la fi mú agídí tá a fi ń dáhùn àbòkú tá a ń dá. Wọ́n ti fẹ́ lé wa kú olókùn pátápátá. Wọ́n ti fẹ́ gba oko mọ́ wa lọ́wọ́ lára pátápátá, wọn ò bí adákun mọ́.
Nílẹ̀ bàbá yín náà.
Ẹ bá wa ké sí ìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́ lábẹ́ alákòóso ẹgbẹ́jà Ṣèyí Mákindé.
Nílùú Nílọ́ra náà.
Wọ́n gbà wá o, àfẹ́tàjẹ̀ sílẹ̀ la ṣe ń ké, wọ́n gbà wá o.
Ẹ dákun, gbogbo ọmọ Nàìjíríà.
Wọ́n gbà wá o.
Àwa kan ń bẹ, ìyá àbèjì olókèdè láti lọ́ra ló kọ mi. Àwa kan bẹ tí Sẹ́ríkì Yòyó títí pé àwọn ò rí àwa pa, àwọn padà jí àwa gbé. Kò sí ibi iléeṣẹ́ ọlọ́pàá tèmi lọ tèmi sọ, kò síbi tí mo lọ tèmi ò lọ tèmi sọ o. Àwa bíbélì kan bẹ tẹ́ ti fọ́kọ̀sì pé àwa lè sọ̀rọ̀ àwọn ìlú lọ́ra pé àwọn sì fẹ́ pa àwọn òrí wa pa àfúntà bá jí agbé. Gbogbo ọmọ Nàìjíríà, gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́ àti kọmíṣánná for agric, ẹ dákun, ẹ gbà wá. Kọmíṣánná ọlọ́pàá nípínlẹ̀ Ọ̀yọ́, ẹ gbà wá o. Ẹgbẹ́ káfọ́rù rán àwa láti nílẹ̀ wa gbà wọ́n lálejò ni a sì pé wọ́n mọ̀ dúró orílẹ̀ tí wọ́n bá gbà ní kí wọ́n dúró sí. A lọ sílé kábíyèsí lọ́ọ̀dì tí ọdún yìí, wọ́n sọ fún ọ pé kí wọ́n darí wọnú oko wa mọ́, ṣùgbọ́n wípé pé agbára tó kó agbára fún wọn ni bá a ti tún bẹ níbi tá a tún wà látàárọ̀, wọ́n tún pẹ̀pẹ̀ bàbá tí ẹ ti mọ̀lẹ́, wọ́n tún wú ẹ̀gẹ́ rẹ̀ fẹ́ràn ní ọ̀sán yìí. Lẹ́yìn ìgbà wọ́n tún pẹ́ nìkan pé kí ní páìpù epo pupa tí í ṣe, wọ́n ti wá, wọ́n ti gé dàálẹ̀. Wọ́n tún pẹ́ nìkan wípé wọ́n ti tún wú ẹ̀gẹ́ tiẹ̀ náà dàálẹ̀. Bá a ti bẹ níbi tá à ń bẹ ní secretariat látàárọ̀. Ìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́, dákun, bẹ́ẹ̀ mi wá ṣe sàárà o. Ẹni tí wọ́n bá dájú fún ààbò fún wa, ẹ dákun, ẹ pèsè fún ọmọ ìlú lọ́ra o. Iṣẹ́ oko là ń ṣe, ànílé iṣẹ́ o, ànílé iṣẹ́, àní sùkúù gíga o. Ẹ ṣàánú wa, ọmọ Nàìjíríà.
Ẹ̀yin náà fẹ́ sọ̀rọ̀, ẹ súnmọ́, ẹ súnmọ́ bí ẹ sọ̀rọ̀.
Ní ọjọ́ 14 oṣù kẹta yìí ni wọ́n jẹ oko tèmi ní agogo 8 alẹ́ ni mo dà lóko, tí mo sì tírèsì màálù àṣàdì títí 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 tí mo fẹ́ dé bùdó. Ní tí ó sì jẹ́ kí n yọjú sí bùdó ni pé tí àṣàdì bẹ́ẹ̀ fojú kàn mí, yọ gbẹ̀mí mi ni. Èmi nìkan mo sì wà lóko ń jọ. Bó dijọ́ kejì, mo lọ pé àwọn agbódejà, wọn wá gbé àṣàǹdí débẹ̀. Ó lóun kọ́ lóun jẹ́ kó mẹ́ni tó jẹ oko yìí títí tẹ́ di wákàtí. Àṣàǹdí ọ̀sọ́ ẹni tó jẹ ẹ̀gẹ́ yẹn ni o.
Àwọn Agro Rangers náà sì sin ẹ̀kan lórí ẹ̀ mọ́.
Ṣe nǹkan kan, afọ́jú lọ dá oko yẹn gan tẹ́sí kú gbogbo ẹ̀gẹ́ wọn.
Ẹ máa mú dání báyìí, ẹ máa mú dání kẹ́ ẹ máa yọ́ lẹ́yọ kọ̀ọ̀kan, máa yọ́ lẹ́yọ kọ̀ọ̀kan. Ẹ àgbà ti gbogbo ṣé ìyẹn gbọ́dọ̀ máa ṣe irú iṣẹ́ báyìí kí wọ́n máa tu kí ni? Ah. Ó yá, ẹ máa yọ gbogbo ẹ̀gẹ́ yìí ni wọ́n wú kalẹ̀.
Wọ́n tán ni wọ́n kú ni tó ń ti oko ọbẹ̀ ewédú.
Ah, ó lágbára o.
Tó ń tewédú ní àbàjẹ́ kẹlẹ̀gbẹ̀. Nítorí wàá dùn mí fún àwọn agbódejà ni pé ń jọ ọmọ kọ́kọ́ mú wọn lọ, olùsí wọn ní kí n fún àwọn eléwédú.
Ẹ má sọ yín báwọn, ẹ má sọ yín, ẹ má sọ yín báwọn, ẹ má sọ yín.
Ẹ̀yin ọmọ Yorùbá bí ẹ̀yin ọmọ Nàìjíríà, ẹ gbọ́ nǹkan tí mo fẹ́ sọ yìí nípa àwọn bòròró Fúlàní. Ìyàn tó dé lọ́ra yàn ọ̀jà wá nílọ́ra rí. Gbogbo oko tá à ń dá àwọn ni wọ́n ń jẹun òjì aróúnjẹ jẹ mọ́ rárá bí tí wulẹ̀ mọ́. Wọ́n ń sọ fún wa wípé igi tí wọ́n àwọn bàbá wa gbin bíi igi mọ̀láì náà, wọ́n gbin gẹdú torí àwọn ẹran wọn lè bá àmọ́ réwé tútù jẹ. Gbogbo rẹ̀ ni wọ́n ń bẹ́ fún àwọn ẹran. Àparun tí ń bẹ́ ń padò tá a bá kọ́ tiẹ̀ tí wọ́n wí pé ni wọ́n lò sí gbogbo ẹ̀ wọ́n ti bàjẹ́ tán. Tá a bá wá tí a gbin iṣu, tá a bá gbin iṣu, tá a gbin èbú, tá a lọ́ọ́ rà wípé ká lè mọ rí iṣu jẹ ní àwọn ọdún, a lè dán rẹ̀ bí wọ́n ṣe lè dán rẹ̀ pé kó ràn ọmọ bàjẹ́ ọjọ́ bàmọ́nú ebè. Tí àwọn ọmọ bòròró bá débẹ̀, gbogbo ẹ̀ ni wọ́n yọ.
Àwọn alágbàdá wọn.
Àwọn alágbàdá wọn, àwọn ọmọ tí wọ́n ń gbà wọ́n gbàdá. Fúnra mi ni mò ń sọ yìí, kì í ṣe pé èèyàn lọ́rán mi. Mo gbìn, mo sì rà á. Ẹni tí mo rà lọ́rẹ̀ ń bẹ dì sí. Mò ń wò wípé ó yẹ kí iṣu yìí kó ti jáde, kó ti jáde. Ìgbà tí iṣu yìí ò jáde, níjọ́ tẹ́ fùfú ré ìdánjúlẹ̀, mo tọ́ bọ ìsàpèjẹ ń wò kí ló dé tí ò tí ì fi bá nǹkan kan nù kòtò mọ́. Tí mo sí gbogbo náà délẹ̀ dókè, gbogbo rẹ̀ ni wọ́n ti wà. Wọ́n máa kì lọ́ra, wọn ó pé ìlọ́ra ìlọ́bẹ̀ ọmọ agúnyán tó kò bọ̀ wá búyàn. Wọn ò já ríṣu jẹmọ́dépò pàtì ẹ̀rí fi gúnyán nílùú Ìlọ́ra. Gbogbo rẹ̀ làwọn ọmọ bòròró ni wọ́n fún wọn lóko. Gbogbo tá àti à ń wí wípé wọ́n káàmpù ẹran wọn síbi tí wọ́n bá ti fún wọn ńlẹ̀. Bá wọn káàmpù ẹran wọn tí wọn ò bá kú, wọn ò pé wa. Torí àwọn ọmọ wọn náà wọ́n mọ̀ rán wá láti ibùdó wọn pé kí wọ́n wá máa kó nǹkan oko wa wá sí ibùdó wọn tí wọ́n mọ̀ fún àwọn ọmọ. Wọn ò pé wa o, wọn ò pé wa ní orin nílùú Ìlọ́ra. A ní iṣẹ́ lọ́yọ̀ọ́ state wa, wọn ò pé wa. A ní iṣẹ́, àrí iṣẹ́ ìjọba ṣe. Àwọn tó kàwé kàwé tí wọ́n ní sàtífíkẹ́ẹ̀tì tó dáa lọ, wọn ò rí ẹni gbà wọ́n síṣẹ́. Tí wọ́n bá lọ, tí wọ́n dé náà láwùí pé gbòòrò bàbá rẹ nu máa lọ́ọ́ ro. Àwọn bòròrò Fúlàní náà wọ́n jẹun ni wọ́n tún lè padà tí wọ́n máa lọ ṣe bí báárà ní nídàálẹ̀ tí wọ́n máa lọ bá a tí wọ́n tún lé wọn kúrò ní ìlú padà nígbà àwọn òjò wọn ó rí nǹkan kan. Ẹ gbà wá, ẹ̀yin ọmọ Nàìjíríà, ẹ gbà wá. Ẹ má jẹ́ wọ́n sọ wá di oníbàárà ní ìpínlẹ̀ Ọ̀yọ́ o, nílùú Ìlọ́ra.
Tá a fẹ́ ni pé kì í ṣe pé àfẹ́ yàn, kì í ṣe pé àfẹ́ kéèyàn mọ̀ pé, ṣùgbọ́n ibi tí wọ́n rà tó ń kálukú wọn rà, àgbẹ̀ tá a fẹ́ ni pé kí wọ́n dúró ń bẹ̀, kí wọ́n má da ẹran wọn kì í mọ́. Tí wọ́n bá ti da ẹran wọn kì í mọ́ dọ́dọ̀ wa, kò sí jà. So kí wọ́n dúró níbi tí wọ́n rà, ibi tí wọ́n rà tàbí wọ́n rẹ́ǹtì, kí wọ́n dúró ń bẹ̀, kí wọ́n má da màálù wọn kì í mọ́.
Ta ló tún fẹ́ sọ̀rọ̀? Ta ló tún fẹ́ sọ̀rọ̀ o?
Hello sir, kí èmi ṣe wà ní opó ni mí, ọdún 17 ní tọkọ mi ti kú, tí mo sì ń dá oko. Kò wá sí ọdún kan tí mo lè dáko tí wọn ó jẹ́ rí nǹkan kan mú nínú oko. Tí mo bá wá pe àwọn ọ̀gá wọn pé kí wọ́n wá wo ohun táwọn ọmọ wọn ṣe, tí wọ́n bá wá wò, wọ́n ò ní má bínú ni. Mò ń gbowó lápò fi dáko, mò ń gba gúrúmì. Mo wà tún san gbèsè kún gbèsè. Nígbà mo bá dáko tí ì rí nǹkan kan mú bẹ́ẹ̀, nítorí lọ yáwó mi tó fi san owó tí mo bá gbà. Kò jẹ́ bó ṣe jẹ́, ẹ bá wa bẹ̀ wọ́n o.
Orúkọ mi ni Mr. Yorùbáwálé.
Àwọn bòròró náà.
Mo ń fi àsìkò yìí kí ẹnjìníà wa Ṣèyí Mákindé kó dákun wọ́n gbà nípínlẹ̀ Ọ̀yọ́. Àwọn Fúlàní bòròró yìí wọn ò jẹ́ kí á rí oko lọ mọ́, pàápàá jùlọ nílùú Ìlọ́ra. Mọ̀ọ́sìn ni wọ́n ń gbà lọ́wọ́ àwọn ọmọ wa tí wọ́n ti ṣe kí wọ́n kàwé tí wọ́n ò rí sẹ́tẹ́ pé ọ̀kadà náà wọ́n tó ń gùn. A lè ti lóko mọ́, ilẹ̀ ṣùgbọ́n wa lóko, wọ́n ti gba oko mọ́ wa lọ́wọ́. Kí ìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́ kó dákun torí Ọlọ́run, a fi Ọlọ́run bẹ̀ wọ́n kí wọ́n bá ní wá solution sí kínní. Àfẹ́ kó dàbí ti Ìgàngàn, àfẹ́ kó dàbí ti Ìgàngàn. Àsàndí àti Sẹ́ríkì Yòyó, àwọn wọn ń dà wá láàmú. Tẹ́ mẹ́lẹ́mọ, tẹ́ mọ́ olókìtì, tẹ́ mọ́ ẹlẹ́dẹ̀ẹ́, wọ́n ti sọ̀rọ̀ àǹdí wa pátápátá nílùú Ìlọ́ra. Kí wọ́n dákun wọ́n gbà wá o. Ìyẹn ti wọ̀lú Ìlọ́ra, ìpínlẹ̀ Ọ̀yọ́ gan ìyẹn ti wọ̀. Láfún kóńgò kan bí ìgbà wọn rà lẹ́gbẹ̀rún 2, ẹgbẹ̀rún 1 ni. Ebi ti ń pa wá.
Ẹnjìnìà Ṣèyí Mákindé kó dákun, òfin tí wọ́n ṣe ní 2000 and kìíní 22, ẹ dákun, kí wọ́n gbé òfin yẹn jáde. Àwọn agbóyìnjà sì sọ pé àwọn àná wọn lè dìlé àwọn pé òfin yẹn, kí wọ́n dákun, kó tètè wá mú òfin yẹn ṣiṣẹ́ kíákíá.
Láì gbófin yẹn jáde, àwọn òṣìṣẹ́ ṣe.
Sọ́dọ̀ àfẹ́ kíjà ó ṣẹlẹ̀, àfọlọ́ǹbẹ̀ wọn ni o.
Àfẹ́ ìtàjẹ̀ sílẹ̀ o.
Àfẹ́ tàjẹ̀ sílẹ̀ nínú Ìlọ́ra ló já wá kí lórí rédíò.
Lóko ni wọ́n dúró, tí wọ́n sá wa ládàá lóko ni wọ́n dúró, àbí kí ni wọ́n ti kéèyàn lọ́wọ́ bọ́lẹ̀ ní oko òlù Ìlọ́ra.
Àbúrò mi náà fọ́ lójú.
Ẹ̀ tí wọ́n fọ́ lójú, wọ́n wà nù wọn. Kí wọ́n dákun, ìjọba Nàìjíríà.
À ń fi eléyìí pé ìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́ wípé kí á tètè gbégbésẹ̀ lórí ọ̀rọ̀ yìí, kó má di pé yóò tún di tu ata yányan bíi ti Ìgàngán jóò ní. A sì fẹ́ àwọn ará ìlú Ìlọ́ra mọ̀ pé wọn ò fẹ́ wàhálà, wọn ò fẹ́ ìdààmú, wọn ò fẹ́ fìtínà ni wọ́n fi sáré wá síbí báyìí gẹ́gẹ́ bí iléeṣẹ́ rédíò aráàlú. Ìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́, ẹ gbégbésẹ̀ lórí ẹ̀ o. Àti pé yàtọ̀ sí pé ìjọba gbégbésẹ̀ lórí ẹ̀, ẹ̀yin Agro Rangers náà, kí á tìrú bàbá yìí mọ́lé nítorí pé Fúlàní àbí bòròró wọ́n ní pé bàbá fi oògùn sínú oko wọn láì ṣe oko Fúlàní tí èso oko bòròró kó bàbá fúnra wọn, kí wọ́n sì ti bàbá yìí mọ́lé, àgbàlagbà báyìí kí wọ́n tì wọ́n mọ́lé. Àwọn náà ti ń dọwọ́ rúnu. Yẹ ká sojúṣe wa, ká mọ ohun tó tọ́, ká mọ ohun tó yẹ láti ṣe. Bí wọ́n fẹ́ pèpè fún àlàáfíà, ó mọ ẹ mọ ọ̀nà tó yẹ kẹ́ ẹ gbé gbà. Ìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́, Commissioner for Agric, ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run, ẹ tètè gbé ìgbésẹ̀ lórí ọ̀rọ̀ yìí o, kó tó di pé àwọn àgbẹ̀, àwọn ọmọ lọ́ra, kí àgbo wọn tó tà, kó tó di pé yóò tàdí mẹ́yìn, ó ń tàdí mẹ́yìn díẹ̀díẹ̀ o, kó má di pé nǹkan mi ò ṣẹlẹ̀. A rọ̀ yín nítorí Ọlọ́run, ẹ gbégbésẹ̀ kánmọ́kánmọ́, ẹ gbégbésẹ̀ kánmọ́kánmọ́. Ẹ pe àwọn tí wọ́n ń dá ọkọ̀ yìí, àwọn wo lẹ̀ ń dá ọkọ̀ náà?
Gbogbo àwọn bòròró, àwọn Fúlàní tí ń bẹ lọ́ra.
Ẹ ti pè wọ́n o, kẹ́ ẹ pè wọ́n, kẹ́ ẹ pe àwọn aráàlú Ìlọ́ra náà, kẹ́ ẹ jọ jókòó, kẹ́ ẹ sì pàdé pẹ̀lú wọn, kóníkálukú mọ àyè rẹ̀, kóníkálukú mọ ohun tó tọ́ àti ohun tó yẹ, kóníkálukú mọ ohun tó yẹ kó ṣe. À ń pariwo pé èèyàn mú ebi ń paráàlú, bó làwọn àgbẹ̀ wọ́n máa ṣe wàhálà, táwọn kan sì máa ya wọnú oko wọn, á máa jẹ oko wọn, ní jẹ́ kí wọ́n rí mú mi. Kù díẹ̀ káàtó. Ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run, ìpínlẹ̀ Ọ̀yọ́ ò ní dàrú o, Ìlọ́ra ò ní dàrú o, ìlú kó wa ò ní dàrú o, Nàìjíríà ò ní dàrú o. Kó má bàa dàrú náà la fi ń pèpè báyìí o. Ẹ jọ̀ọ́, ìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́, ẹ gbégbésẹ̀. Commissioner for Agric, ẹ gbégbésẹ̀. Gbogbo ẹ̀yin ọ̀tọ̀ kùlú tọ́rọ̀ kàn, ẹ gbégbésẹ̀. Ìlú yóò ní dàrú o. Bó wà ní ìbùlẹ̀ ọdẹ dúró báyìí ńgbà wọn tẹ tí wọ́n ti fi bàbá lẹ̀ ní.
Ó ń béèrè fún ₦6.5 million.
Fún kíni?
Pé lówó màálù ohun tó kú tó wọ́n gbà lọ́wọ́ bàbá.
Àṣírí màálù ọ̀hún kò.
Àwọn olùkójú kan màálù tó
kan màálù.
Wá níbi àwọn olókùn sí.
Ṣe ti rí pé nǹkan ń bọ̀, nǹkan ń bọ̀ wẹ́rẹ́wẹ́rẹ́ nu.
Rangers wọ́n sì lọ ya fọ́tò, wọn ò fi fọ́tò hàn wá, wọ́n kàn ń sọ iye màálù tó kú.
Nígbà tá a sọ pé tàwọn orókùn màálù kankan lẹ́yìn ògùn tí ń sá lọ́wọ́.
Sá.
Mo ń sọ̀rọ̀ pé nínú oko wa,
Àbí.
Nínú oko wa.
Láti ọ́fíìsì wọ́n sì ti dá wa padà sọ́dọ̀ Akíbíó.
Láti bí wọ́n ti wá jẹ oko, ó tó 6 months, 6 months láti bí wọ́n ti wá jẹ oko, iná wá dé bá sójú oko wọn náà kò ní bí wọ́n.
Ìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́, ẹ tètè gbégbésẹ̀. Commissioner for Agric, ẹ tètè gbégbésẹ̀. Gbogbo ẹni tọ́rọ̀ kàn nípínlẹ̀ Ọ̀yọ́, ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run, ẹ tètè gbégbésẹ̀ lórí ọ̀rọ̀ yìí o. Ẹ tètè gbégbésẹ̀ lórí ọ̀rọ̀ Lọ́ra o. Ẹ gbégbésẹ̀ lórí ọ̀rọ̀ Lọ́ra o. Ẹ gbégbésẹ̀ lórí ọ̀rọ̀ Lọ́ra o, lórí ọ̀rọ̀ àwọn àgbẹ̀ àtàwọn bòròró Fúlàní tí wọ́n ń ṣiṣẹ́ ń bẹ, àwọn sẹ́ríkì tí wọ́n dákọ̀ yìí. Ẹ tètè gbégbésẹ̀, ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run o. Àsàndí, ẹ̀hẹ́n, gbogbo àwọn tó dákọ̀ ọ̀hún, ẹ jọ̀ọ́ nítorí ẹ tètè gbégbésẹ̀ o. Ìpínlẹ̀ Ọ̀yọ́ ò ní dàrú o. Ìpínlẹ̀ Ọ̀yọ́ ò ní dàrú o. Ìpínlẹ̀ Ọ̀yọ́ ò ní dàrú o.
Má bàa dàrú làwọn èèyàn yìí. Ẹwà àkókò aláwẹ̀ ń bẹ́nu wọn, wọn ì sínú àgbàlagbà ń bẹ́nu wọn. Ó yẹ kán ti wọlé, ṣùgbọ́n títí àkókò, nítorí àlàáfíà ni wọ́n fi wà níta títí di àkókò tá a wà yìí. Ẹ̀yin náà wá gbé, wọ́n ti gbégbèsè tiwọn, wọ́n ti ṣojúṣe tiwọn. Ìjọba, ẹ̀ ṣojúṣe yín o, ìlú yóò ní dàrú o.
Masali kaoribaya kasaidaya gaba. Gbọ́rọ̀ àṣẹ látẹnu mi, ìwọ tó lè ṣàmì lórúkọ Jésù, ọ̀dájú ogun tó ní tòun bá rẹ́yìn òun ò ní padà, lórúkọ Ọlọ́run Bàbá, tọmọ, tẹ̀mí Mímọ́, iná Ọlọ́run kò jó dànù. Orúkọ mi ní Prophet Ṣólóyè Táíwò, bàbá orí òkè àṣẹ àtagbára, látòrí òkè àṣẹ àtagbára tó wà ní Gbẹ̀ǹkú area, Olódó Garage, nílùú Ìbàdàn. Máa sádàdí kàfà. Gbọ́ ọ̀rọ̀ Olúwa. Ọ̀dájú ènìyàn tó ń bá ọ rìn tó lóun ò ní jẹ́ kó rógòlù láyé, irú ẹni bẹ́ẹ̀, lórúkọ Jésù, idà ọ̀run kó gé wọn dànù. Wòmísà, Olúwa rán mi sí ọ̀pọ̀lọpọ̀ àwọn ènìyàn. Kí ni tólúwa dẹ̀ fi rán mi sí ọ? Òun náà ni pé má sọ ìrètí nù. Dádì àti mọ́mì, jọ mo bẹ̀ ọ́, ó lè ti gbàdúrà lóòótọ́, ó lè ti gbààwẹ̀ lóòótọ́, ó lè ti lọ oríṣiríṣi orí òkè lóòótọ́, ṣùgbọ́n sà, Olúwa ní kí n sọ fún ọ pé gbogbo ohun tó ń béèrè tó ti rí yẹn, má sọ̀rọ̀ ìtínú. Tó bá ṣeé ṣe, oh my God, tí Jésù bá lè jí Lásárù, òkú ọjọ́ 3, òkú tó ti kú fún ọjọ́ 3 tó ti ń rùn, táwọn èèyàn ti ń wò pé báwo làwọn ṣe fẹ́ ṣe, tí agbára Ọlọ́run bá lè jí òkú yẹn dìde, gbogbo ohun tí wọn náà ń lé tó dàbí pé kò tí tẹ̀ ọ́ lọ́wọ́, máa sá dalikaba, Olúwa ló máa ṣe fún ọ. Gbọ́ mi sà, ṣégbéyàwó tiẹ̀ gangan òun ló dàrú ni? Oh my God, ṣé iṣẹ́ lòun wá tó ò tí ì rí? Màsádàlì kàpárìbàyà kàsáìdàyà. Ṣé ìgbéga lòun wá lẹ́nu iṣẹ́ tó ò tí ì rí? Kí lóhun tó o ti ń dààmú káàkiri? Ṣé ọmọ tó ti ẹ̀bí ló ń fún ọ ní wàhálà ní gbogbo ìgbà tó o ti lọ káàkiri tó dàbí pé o ti rí ọ̀nà àbáyọ? Olúwa ní kí n sọ fún ọ pé má sọ ìrètí nù. Wòmísà, o ò tí ì pàdé ẹni tá a rán sí ọ ni, òun ló fà á. Ṣùgbọ́n Olúwa rán mi sí ọ pé àkókò rẹ ti tó, òun fẹ́ tú ọ sílẹ̀ nínú gbogbo àjàgà ogun èyí tí ayé rẹ wà. Ẹnìkan máa ṣàmì. Gbọ́ọ̀rọ̀ Olúwa, gbogbo àjàgà ogun lórí ayé rẹ, gbogbo àjàgà ogun lórí àyànmọ́ rẹ, lórúkọ Jésù, iná Ọlọ́run kò já dànù. Wòmísà, bóyá o tiẹ̀ wà lókè òkun, ò ń ṣiṣẹ́, ṣùgbọ́n síbẹ̀ ò lákòjọ. Bóyá o tiẹ̀ wà lókè òkun, o wáwé ìgbèlú, ṣùgbọ́n ó ti dààmú káàkiri, ṣùgbọ́n ó dàbí pé kò tí ì tẹ̀ ọ́ lọ́wọ́. Bóyá wọ́n tiẹ̀ wà lókè ní Nàìjíríà tí wọ́n náà ń lé visa, ṣùgbọ́n tó jẹ́ pé gbogbo ìgbà ni wọ́n ń decline visa rẹ̀, gbọ́ ìròyìn ayọ̀ rèé fún ọ. Olúwa ló fẹ́ yọ̀ǹda rẹ̀ fún ọ pẹ̀lú ọwọ́ agbára. Mi ò ní àkókò tó pọ̀, ṣùgbọ́n tólúwa rán mi ní sí ọ ni pé jẹ́ àjọ gbàdúrà papọ̀, jẹ́ àjọ wá ojú Olúwa. Kí ni orísun ogun tó ń jà ọ́ gan? Wọn ò tí ì rí orísun ogun tó ń jà ọ́ ló fi dàbí pé kò tí ì sí ọ̀nà àbáyọ. Jẹ́ kí n gbàdúrà pẹ̀lú rẹ, jẹ́ n sọ́nà fún ọ. Ẹ tí Olúwa bá sọ fún mi lórí ọ̀rọ̀ ayé rẹ, ìwọ náà jẹ́ àjọ gbàdúrà lé lórí, kó wá wò pé ṣé lóòótọ́, ṣé wòlíì ni mo pè ní àbí kì í ṣe wòlíì. Wòmísà, tó o bá pe wòlíì, ìwọ kọ́ ni wàá ṣàlàyé orísun ogun tó ń jà ọ́. Wòlíì lolúwa máa mí sí tí ó sọ àṣírí ogun tó ń jà ọ́, tí wàá sì rí i pé à lóòótọ́ àṣẹ ni tọ́lọ́run rán sí mi rèé. Wòmísà, ọ̀pọ̀lọpọ̀ àwọn ìyanu ló ń ṣẹlẹ̀ lórí òkè tí mo ti ń bá ọ sọ̀rọ̀ yìí, ṣùgbọ́n mélòó ni mo fẹ́ tẹnubọ̀ nínú àwọn ìyanu tó ń ṣẹlẹ̀? Ṣùgbọ́n wọn náà lè gbìyànjú, jájọ gbàdúà, jájọ gbàdúà, má jẹ́ kó sú ọ, jájọ gbàdúà. Mo máa ń sọ ní gbogbo ibi tí n bá dé, màá sọ fún ọ pé ọjọ́ tó bá lọ sọ pé ò ṣe mọ́, ìjọ ẹ̀ báyìí náà lógun ti borí ayé yẹn. Lórúkọ Jésù, ogun ò ní borí ayé rẹ. Ẹ̀rọ ìbánisọ̀rọ̀ tí wàá fi pè mí fún àdúà àti ọ̀nà àbáyọ sí ogun tó ń jà ọ́, bóyá àwọn tiẹ̀ ó tiẹ̀ fẹ́ mọ àṣírí ogun tó ń jà ọ́, pè mí, jẹ́ n gbàdúrà fún ọ, kí n dẹ̀ sọ àṣírí ogun tó ń jà ọ́ fún ọ. Nọ́mbà yẹn rẹ o, orí WhatsApp nọ́mbà gangan tí wàá fi pè mí sí, òun náà ni +2347025475427, +2347025475427. Lórúkọ Jésù, àánú máa yanjú ọ̀rọ̀ rẹ. Gbogbo bí tó o ti dé tó dàbí pé kò sí ọ̀nà àbáyọ, ní kété tó o bá ti ń pè fún àdúrà, lórúkọ Jésù, wàá rí ọ̀nà àbáyọ. Ògo ni forúkọ Olúwa Jésù Olúwa wa. Àmín, àmín, àmín lórúkọ Jésù. Stay blessed in Jesus' name.
Àràbà Tẹlifíṣàn ní. Tẹlifíṣàn ni ó. Online TV.
Tàráyé ń gbọ́ Àràbà Tẹlifíṣàn ní o, online TV táwọn ayé ń wò.
Ẹ tún gbé kí n gbọ́.
Àràbà Tẹlifíṣàn ní o, online TV tàráyé ń gbọ́.
Wọ́n ń gbọ́ káàkiri. Online
Àràbà Tẹlifíṣàn ní o, online TV táwọn ayé ń wò.
Online TV. Àní bó jẹ́ ti ká pèdé àsìkò, bó jẹ́ ti kàkà ròyìn bó ṣe ń lọ o káàkiri àgbáyé. Ọ̀gá ni wọ́n o láwùjọ sọ̀rọ̀sọ̀rọ̀ kíkẹ́ olóbùrò
Kójọ tẹ́yẹkẹyẹ.
Àní nílùú London,
Wọ́n ń gbọ́ wa.
Àní lamẹ́ríkà o,
Wọ́n ń gbọ́ wa.
Ní gbogbo Yúróòpù pátá, Ọmọ Yorùbá ní diaspora, Ojú wa tó lé, ojú wa tó kó, ọjà tábà tún wá polówó láráyé fẹ́ràn.
Wọ́n ń gbọ́ wa. Wọ́n ń gbọ́ wa. Àràbà Tẹlifíṣàn ní o, online TV tàráyé ń gbọ́. Àràbà Tẹlifíṣàn ní o, online TV táwọn ayé ń wò.